Thank you so much for watching my videos, for watching my channel. Ẹ ṣé púpọ̀. Mo kí yín kí yín. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń bá wa wo àwọn fídíò wa, ẹ máa bá wa like, kẹ́ máa bá wa share, kẹ́ máa comment. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ tí tẹ subscribe button, ó yá, ẹ tẹ subscribe button yín, kẹ́ tẹ notification button yín, so that tí n bá ti ń gbé fresh news wá, ẹ máa máa rí. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe, tẹ fi ń tẹ notification, ọwọ́ tẹ fi ń share, tẹ fi ń like, ẹ máa ní fi gbọ́mọ sí o, ẹ ní fi san owó gbèsè, ẹ ní sanwó ẹjọ́, ẹ ní fi sanwó àìsàn lágbára Ọlọ́run. Ó dàbọ̀.
Tó mọ́lẹ̀ sí bọ́ lọ́mọ tèmi mọ̀ yẹn, lọ́mọ tèmi bá sọ̀rọ̀ yẹn, yíbò ni, kò mọ pọ́n fọ̀rọ̀ kan sábẹ́ àwọn sàn. Tẹ bá bá Àdùkẹ́ sọ̀rọ̀, ẹ sọ fún débi pé, ah, ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí màá? Mo sọ fún yín pé I have someone in between tó wà elderly, tí wọ́n jẹ́ aunty Fẹ́mi, tán dẹ̀ máa ń sunkún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ nípa ọ̀rọ̀ Aládùkẹ́. But you see, Mewolaka mentioned some points, and that is where I will go first before I address the whole issue again. As much as I do not want this to be messy, anybody tẹ́ bá wo show mi, ẹ rí pé gbogbo nǹkan tí mò ń ṣe ń bẹ̀ yẹn ni pleading with Oga Bello, pleading with Femi, pleading whatever it is that might have transpired between them should be left in the past, and we should focus on the future and progress of the child. You see, when Mewolaka said ó ní Fẹ́mi wà justified láti lé Aládùkẹ́ jáde, ó ní tó bá jóun ni, ó ní Fẹ́mi, she used the word pé ó mọ̀ pé wà tó wò yẹn ó tó kán lé ẹ jáde lóòótọ́. Okay, that is okay if that is how you feel, Mewolaka. But now I'm going to bring your attentions to some things again. Orí bíbáyìí, I have watched you supported someone before, and I have watched you bash that same person in a marriage. There's virtually nothing that goes on on this Facebook that I don't see, except that I don't want to pick interest in the thing. Shoye, tẹ́ bá fẹ́ peace, there are things you said tí ó lè bring about peace, and that is also stimulating the conscience of people, right? Against Aladuke. Ó ń stimulate emotions wọn against her. You don't have to nail the thing. And ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ń lọ, kò sẹ́nikẹ́ni tó mọ̀. Ìgbà tẹnu ilé wọn ń dùn, kò sẹ́ni tó mọ̀. Ìgbà tí problem wà, tó bá jẹ́ problem ni tí wọ́n lè fọwọ́ bò ní kó dé sínú ilé ni. But ẹ rántí pé third party ti ti ọwọ́ bọ̀, àwọn ọ̀rọ̀ tí ń jáde already. Ó lè má dọ́dọ̀ yẹn, má jẹ́ kí anybody play pity card lọ́dọ̀ yín. Àdùkẹ́ is ọmọ tí ò lè play pity card. Téèyàn bá lè máa tó máa jẹ́ bashing indoors for one year, mélòó mélòó lobìnrin míì ní tó ti dọlọ́kọ méjì, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ 25 lórí social media yìí? Mélòó mélòó ihun tí wọ́n lè gbà nínú ilé ọkọ ẹ̀, ẹlòmíì ò lè gbà á. Bó bá jáwọn ọ̀wà yẹn dùn mọ́wọ́ náà nú ni o, àwọn kọ́kọ́ wà ò ní complain nípa ìwà jókòó pa síbẹ̀ ni. Ẹ jẹ́ ń bára mi sọ̀rọ̀. Ẹ̀yin ń lọ ilé ọkọ méjì yìí ò kì í ṣe èébú mọ́ báyìí o. Ó lọ mẹ́ta ò kì í ṣe èébú. Ibi tó bá rọ̀yàn lọ́rùn, tó bá mú sí mi wá bá ẹ ló máa jókòó sí. Mo máa takú sílé ọkọ mi, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ bá yí, tó bá jẹ́ ńgbà tá lọ́mọ yìí fẹ́ parẹ́, ó ti parẹ́ ẹ̀ ni. Ẹ̀ tó rí nǹkan kan tẹ́ máa wá yí mọ́ lẹ́sẹ̀. You cannot come out and start telling her pé ó wà justified láti lè jáde. Ṣe bóbìnrin nìwọ náà, Mewolaka? Wọ́n bá sọ̀rọ̀ fún ẹ lọ́hùn, ọ̀rọ̀ tí iṣẹ́ rí bẹ́ẹ̀ mi ṣe dá sọ̀rọ̀, kí ló dé tí mi ò máa bá Fẹ́mi? All I was emphasizing on is that he needs to leave a source of livelihood. She hasn't killed anybody. Hello? Kò pààyàn mẹ́n. Wọn ò dó nínú ilé ọkọ ẹ̀. Hello? Kò jalè. Kò yàdí, kò dó bàbá ọkọ, kò dẹ́gbọ̀n ọkọ. So kí ló fẹ́ fà á? Kí ni ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Kò sẹ́ni tó mọ̀ ṣe tán níwájú Ọlọ́run. Ìwọ fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀ tó ní pé kinní kan mẹ́wàá, ó mọ̀ kémi ò dárúkọ ẹ rí, but you see, you are throwing Aduke under the bus with that chat you did.
You threw your her under the bus. Obìnrin dẹ̀ ni wọ́n náà fún ara ẹ̀. I hope you're watching me now. That I will not tolerate. It's not gonna happen. When you talk that way, then we will be forced to say the things that we know as well. And you say you don't want to make it messy. If you don't want it messy, tó ń sọ fún yàn pé o jẹ́ lọ máa ní kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá ọkọ ẹ̀. How much do you know? Then you know nothing. Whoever telling you, giving you information is giving you false narrative. I, Abike, personally, ọwọ́ ni mo fi ń sànyà yìí. I sent more than eight people. More than eight people. And mo ṣe sọ, mo ní mo gbé orí pamọ́ because mi ìfẹ́ as a blogger láti last year. Oh, sọ̀rọ̀ wá tẹ̀ ti dẹnu blogger. No. Daddy, àfà, alájì, lágbájá, lágbájá. Ọ̀rọ̀ yìí dọ́dọ̀ emir now. Ta ló sọ fún ẹ pé wọn ò bẹ̀bẹ̀? Bó ló ti gbọ́ information? Bàbá Adébáyọ̀ Sàlámì, kọ́ ló ń jẹ́ kẹ́ ẹ pẹ́. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn, bàbá. Ẹ mọ̀ fúnra ara yín pé wọ́n bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ pa. Daddy, ẹ mọ̀ pé wọ́n bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ pa. Ó máa ń ní bàgbàlagbà wọ́n ní kò sírú ikú tó ń bá kí tó fẹ́ pé bá dé bàgbàlagbà kíní kan tí wọ́n ní bá kó lórí ẹ̀ ń bẹ́, àbí báwọn náà ṣe máa ń sọ. Bàbá, ẹ mọ̀ pé wọ́n bẹ̀ yín, daddy, abẹ́pá ni. Àmọ́ gbogbo ibi tá a dé náà, ẹ̀yin náà lọ ní ká tún ṣì lọ́ọ́ máa wẹ́yọnú yín. Bá a bá wá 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 tá a rí ṣe bá a bẹ Ọlọ́run ní kó bá wa bẹ̀ yín. Ọlọ́run fún ara ayọ̀ yín nínú. Ẹ mọ̀ pé abẹ̀bẹ̀ débi téèyàn ń bẹ̀bẹ̀ dé, daddy. Ẹ̀yin nìkan kan lọ́bẹ̀ bá a ṣe ń bẹ̀ yín là ń bẹ Fẹ́mi. Ẹ jẹ́ ń yọ kíní ring kíní yìí kúrò, ń disturb mi. I will disconnect it. Kò ní jẹ́ ń gbọ́ràn tí n bá disconnect it. Abẹ̀bẹ̀ èmi fún ara mi gbọ́ tí Àdùkẹ́ bá fẹ́ dún, máa ní shush, you have to keep apologizing. Ẹ bàbá wa bẹ̀yàn bẹ̀yàn bẹ̀yàn, bó bá lóhùn ò gbọ́, ṣe bẹ́yàn àgbà kámú. You don't fault your fellow women láì mọ orú nǹkan tí wọ́n tó ń dojúkọ nínú ilé. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ṣe tán. Ẹ má jẹ́ kí anybody post as áńgẹ́lì ń bíbáyìí. Ọkọ ẹni alárìnfín ẹni ni. Ẹ gbàgbé gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀. Bí n bá wà pẹ̀lú ẹ̀ fódìdí ọdún 7, bí n bá pa ẹ́ tí o ò ṣàìsàn, owó ò wọ́n lọ́wọ́ ẹ, okó òkú mú ẹ lábẹ́ ìgbà tó fẹ́ ṣàgbèrè orí okó lò, mi ò pa okó àtìyàwó ẹ, mi ò fògùn pa. What the hell are we talking about here? Are you for real? Shit happens. I've told you this era is era tí àwọn ọkùnrin fúnra wọn ń ṣe pírígìdì ogun. Bẹ́ẹ̀ bá délé babaláwo kankan, ilé àfà, ẹ bá wo ratio yẹn, bẹ́ẹ̀ bá ń bóbìnrin méjì ń bẹ́ẹ̀ bọ́kùnrin 10 lórí ìjókòó àtàwọn young boys, àwọn kéékèèké, kí náà wá, kí ló sọnù lọ́wọ́ wọn? Ṣé bí báyẹ kálukú ṣe máa dá ló ń lé kiri? As long as tó o bá pààyàn, ó bá tèèyàn jẹ́, báyé mi ṣe máa dá, báyé àwọn ọmọ mi ṣe máa dá ni mo lé kiri. Wọ́n kálágbájá mọ́lẹ̀ babaláwo, so fucking what? Àfà tó ń ṣe gbogbo tíra fún yín, kí náà jó ewé mélòó náà papọ̀ kan tó lọ mọ́ tíra kan tó dé sínú awọ ẹ? Bó bá lọ lé aláàfà náà, bọ́n ṣe ìṣègùn náà kọ̀ nínú Kùránì tó fi ń ṣáájò. Bẹ́ẹ̀ ni Yorùbá ẹ̀ nìyẹn. Gbogbo ohun tó bá wá ń pè ní Arabic, ní èdè Lárúbáwá yín, èmi ò mọ̀, àmọ́ ìṣègùn ni. Bó pa àwọn àfáà mi, wọ́n á pa màálù. Bó pa àwọn àfáà mi, wọ́n á lò máa pẹran. Bó lọlé babaláwo, wọ́n á pa sẹ́mu ẹran. Bó lọlé wòlíì míì, àwọn kérúbù, wọ́n á ṣẹlẹ̀, wọ́n á sọ fún ẹ, ẹ máa lẹ́ran àgbò, ẹ máa ní àgò tí wọ́n ń lù, ẹ máa lágo wọ́ọ̀lù, ẹ máa ní ìjókòó, ẹ máa ra ṣíà, ẹ máa ra gbẹ́, ẹ máa ra wo. Ẹyọ kan lọ́lọ́run. Gbogbo ẹ̀sìn tá a bá máa ṣe, ọ̀kan lọ́lọ́run. Àtọ oníṣẹ̀ṣe àtọ oníkìrísọ, tẹ́ bá wá káyàn mọ́lé babaláwo, ó lọ pààyàn bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ pé ó ń dúró ń dúró ń dúbọ̀? Ẹ má gbélé lórí Mewọ̀láka. Gbogbo bí tó sọ̀rọ̀ dé pátá ni mo gbọ́. Ẹ má tó ẹ bá gbélé lórí ẹ wá bínú mi, á jáde tán, á jáde tán fúnra wa bàjẹ́ bàjẹ́. We will be back into fracas. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò kí ń ṣe. But what you said is throwing that woman under the bus. Whoever giving you information, tell them to release what they have. I'm sure pé Fẹ́mi náà mọ̀ pé that very voice note tí tó ń gbé kò lè favour Fẹ́mi náà tó bá jáde sínú movie industry. Kò ń ṣọ̀rọ̀ tó gbọ́dọ̀ favour Fẹ́mi. Á dá wàhálà lẹ́nu movie industry.
Yes, ìyàwó ẹ̀ ló sọ. Gbogbo bá sọ tán, kí ló máa sọ? Wọn níyàwó ẹ̀ ò lè rí tó nǹkan tó ṣe. Àwa ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀, nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀. So this is not about mo fẹ́ lọ pa anybody. Ṣo fẹ́ gbọ́? Mo ní mo cite example ni, kò ń ṣe pé ó fẹ́ pààyàn. Ìyàwó ẹni ló ń ráṣìírí ẹni ló ń rí ní tán. Òun náà jọ ń gbélé. Bíjà bá wá délẹ̀, téèyàn kan lọ tì í ẹ́, tó bá wá sọ àwọn nǹkan kan tí kò dẹ̀ yẹ kó sọ, tèmi gan bá a wí, ṣé báàrin òun àtọkọ ẹ̀ níta ló sọ pé kí wọ́n record ẹ̀? Ṣó lọ kọjú sí bàbá ni pé òun fẹ́ pa á ni, àbó kọjú sọmọ? Ńgbò bá wà nílé wọn fódìdí ọdún 8 tí ò sọmọ tó ṣánkún níbẹ̀, ọkọ owó sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀, kò tọrọ jẹ́, kọ̀ràn yẹn ń boom sí ni, kọ̀ràn yẹn ń thrive sí ni. Come on, what are we talking about? Gbogbo ohun tá a fẹ́ ni pé gbogbo ilé tọmọ wa ọkùnrin àtobìnrin bá máa yà, kásìkò wọn san. Àdúrà tó ń gbàjọ gbéyàwó nìyẹn pé Ọlọ́run jẹ́ kásìkò ẹ̀ san mọ́ mi. Tó bá wá ní ká wá wò láàrin ọdún 2, ṣásìkò ẹ̀ san àbí kò san? Ó san. Fẹ́mi ò kì í ṣe baby, àgbà ọ̀jẹ̀ ni, bàbá ẹ̀ bọ̀ lọ́wọ́, àgbàlagbà ni, ẹni tó mọ̀ ń rìn nínú ayé ni òun fún ara ẹ̀. Tẹ́ bá fẹ́ gbọ́ lé ní, ẹ gbàgbé ọ̀rọ̀ àfà. Yes, ẹ gbàgbé ọ̀rọ̀ lágbájá kan mùsùlùmí. Bóbìnrin bá fẹ́ ṣèkà fún ọmọ ibi tó máa rìn sí fún ara ẹ̀, ó mọ àwọn tó máa lọ fẹjọ́ ẹ̀sùn. Eléyìí sọ ó kọ. Ẹ jẹ́ ká gbà pé ṣù tọwọ́ bọ̀rọ̀ wọn ni. Anybody, ẹ má bá wọn, ẹ má throw anybody under the bus, ẹ má throw anybody. Àwa náà lè sọ pé báyìí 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 bọ̀ síbẹ̀. Mo mú ẹnu ọmọ yẹn, mo ń lọ pé ó gbọ́dọ̀ bú ọkọ ẹ̀. Tó bá post nǹkan out of anger, àwa la máa sọ pé wọ́n lọ post nǹkan báyìí, lọ yọ gbogbo ẹ̀ wálẹ̀ pátá. That is to tell you pé mental sign ló ń play out yẹn. Maybe you don't know. When a woman wakes up in the middle of the night and she just start writing something, òun sọ pé ó fẹ́ play kinní kan, because ó ti go mental. You may not see her, you people may not know. The people that talks to her, when she talks, you will know pé nǹkan tí ń ṣe ọmọ yẹn. Her mental state is bashed so bad. What did she do? Ṣó pààyàn ni? Ṣó jówó ni? No, ẹ sọ fún mi. Ṣó dó ẹ̀gbọ́n ọkọ ẹ̀? Ṣó dó ọ̀rẹ́ ọkọ ẹ̀ ni? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. The worst ni ẹ táwọn ọkùnrin máa láwọn ò lè bí ẹ bẹ́ẹ̀. Àwọn ọkùnrin kan tún wà, wọ́n tún bí ẹ. Ẹ gbàgbé wèrè. Ẹ ló àwọn ọkùnrin kan tún bí ẹ. Inú ilé ẹni láti ẹ̀yin iná náà nìkà, ẹ̀yin gbogbo ẹ̀yin social media. Àwọn ọkùnrin tán dóyàwó wọn wà, tó bá sọ̀dí tó ṣe lọ dóko, wọn á tún bí ẹ. Ó lè lóun ò ní fọwọ́ kan mọ́nu ilé bọ̀, àṣírí yẹn ò ní tú síta. Tẹ́ bá fẹ́ gbọ́, kò sí ohun tójú ò ti rí rí. Ọkùnrin tíyàwó ò fọwọ́ kàn àbí tí nǹkan kan ń ṣẹlẹ̀, èmi inú wọn ń wá ọmọ ni, wọ́n ṣàgbèrè, wọ́n á dẹ̀ justify. Èmi ti rí rí ẹni tó ṣàgbèrè tó gbọ́mọ wá láti ta, tó ọkọ lẹ́sìn ni tán ṣèyàwó, wọ́n sì bẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀ fúnlẹ̀ ń ṣe yàn kọ́kọ́ mọ̀, èèyàn kọ́kọ́ mọ̀, má gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀bẹ̀ ṣẹ́nu ẹ báyìí, má ṣe irú ẹ̀ mọ́ láyé ẹ o. Ó ti rí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi pé mi ò lè pamọ́. Ìyẹn tún kọ́. So kí lójú òrírí? Ẹ sọ fún mi. Ohun tójú tèmi rírí lèmi ń sọ yìí tí mo fẹ́ tí gbọ́ ó ṣẹlẹ̀ nílùú London yìí. Kò sí ohun tí ojú òrírí. Ọkùnrin mọ bí kùdìẹ̀kudiẹ tòun, obìnrin náà mọ títí ẹ̀. Inú ilé ẹni la ti ń jèkú tí onídòdó tára ará àta ò ní gbọ́. Kálukú sèfù ara ẹni. Ọkùnrin bá lọ́mọ tẹ́lẹ̀, bó bá ní iṣu, bó bá lọ fẹ́ ọmọ kan, kó má jẹ́wọ́ fún kí nǹkan kan bá ṣẹlẹ̀ kan lọ kó yàgàn. Tó bá lọ́ta, ọkùnrin náà á bo ní. Kálukú ló ní kùdìẹ̀kudiẹ títí ẹ̀. Ẹ gbàgbé wèrè. Fact, you don't just go telling her pé o fẹ́ lọ ní at what stage? Ìjà tó ti wà nílẹ̀ láti 2024, 365 days lọmọ yìí fi sun ẹkún. More than 365 days up till this moment ló fi ń bẹ̀bẹ̀, ló fi ń bẹ̀bẹ̀. Ìjọ tó ń da ẹrù ẹ̀ síta, ó ń pe màmá ọkọ ẹ̀, ó ń sun ẹkún yọ̀bọ̀. Wọ́n mi iṣẹ́ yìí náà bí lè pé mo lè ṣe kínní. Ọlọ́run ò ní jẹ́ kán di ẹrù ọ̀ràn lé yín lórí láyé yín. Tán bá dìlé yín lórí, kẹ́yìn gangan kan á yé di ẹrù ọ̀ràn lé yín lórí, kẹ́ má rí ọwọ́ yọ mẹ́, kẹ́ má rẹ́sẹ̀ yọ. Kán di gangan, kẹ́ máa gbóhùn ara yín, kẹ́ dẹ̀ mọ̀ pé nǹkan yẹn bẹ́ẹ̀. Ìjọ yẹn lẹ máa mọ̀ pé yes, ayé wà. Wọ́n di ẹrù ọ̀ràn léyàn lórí. Kí ni bullshit? Kí là ń gbé tẹ́ ń gbìn? Marriage ò work mọ́ nìyẹn. Kẹ́ni bọ́dí má tọwọ́ bọ̀ this very one, má tọwọ́ bọ̀. Tó bá tọwọ́ bọ̀, èmi àti ẹ máa fèsì ara wa. Má tọwọ́ bọ̀, má ẹ má throw Àdùkẹ́ under the bus bí ẹ kó ṣe nǹkan burúkú kan kó lọ bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ bíi ti mélòó? Ẹ lẹ pé Jésù wà bí kẹ lọ jí Muhammadu lókè, kẹ ní pé kó kúkú wá dọ̀bálẹ̀ fáwọn. Àbí ta ló kù tá a ti pè? Mo fẹ́ mọ ẹni tó kù tí àìtí pè.
Governor, ex-governor, ó ti dá sọ̀rọ̀ yìí. Àìmọye àwọn èèyàn ti dá sí ọ̀rọ̀ yìí. Àti lọ bí àti lọ sọ́hùn. I told you pé mi ò fi face mi wọ̀n. Mo ti pe àwọn ọba kan, kò sì sí kankan. You see, and just like we said pé when a man is done, they are done. Men do worse things to women. Wọ́n dẹ̀ ń bẹ̀ wá. Tẹ́bẹ̀ yẹn bá pọ̀ jù, a máa ń gbọ́nà. Men do worse things to women. Wọ́n á pe ìyá tó bí wa, wọ́n á pe bàbá wa, wọ́n á pa àwọn ẹbí. Àwọn ìyá dẹ̀ pa láṣẹ fún wa. When you are from a noble background, there are things tí wàá filẹ̀ fọlọ́n, because I heard you referring to him as a noble background. Kò sẹ́ni tí ò wá from noble background, but ọmọ tó wá láti noble background náà, tí wọ́n bá bash mental state yẹ, gbàgbé wèrè, á di street background, á di ìrọ̀fọ̀rọ̀fọ̀ background by reaction. Yes, kò sí bó ṣe lè ní noble background tó, tí mental health tó bá ti play card nínú orí ẹ̀, inú ayé ẹ̀, kò sí nǹkan tó lè ṣe sí mọ́. Èèyàn á ṣì wà wò. Àìmọye àwọn tán láwọn journalist lẹ́ni tó jẹ́ pé àwọn ọmọ noble background, iṣẹ́ ẹ̀dí wọ́n ṣe ń ṣe yamayama lórí social media. Ọmọ former governor tó lóun journalist ni, kí lójú wa ò rí rí? What are we talking about here? Tẹ́ bá mess pẹ̀lú mental state èèyàn, ẹ rí other side here. No matter how noble your background is, no matter how much pedigree you carry. So don't throw her under the bus with irú show yẹn. You said ọkọ ẹ justify. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán o. If you check yourself very well, gbogbo ibi tó ti ń bọ̀, ìrìn àjò ẹ, tí wọ́n bá sọ wọn pé nǹkan wà justify láti ṣe báṣabàṣa, ìwọ lè accept yẹ. But well, we are not settling for less when it comes to our dignity here. She has done what she ought to have done as a woman. Ó ti pe èrò, ó ti para, ó ti pe gbogbo èèyàn. When Femi was going out recently, one of my aunties still stopped him tó ń ṣe kíní movie ẹ, wọ́n ń ṣèpolówó kan ní Sùúrùlérè. Jọ, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, gbé wọn sí coming ni pé kò possible. So you see, we cannot decide for him. I hope pé jọkànjọkàn akọ̀jẹ́ àrò pé, well, ṣẹ́rí social media mess, wàhálà títí ẹ̀yìn nìyẹn tẹ̀ ń fa left and right. Kò síjà tí ò lè parí. But telling the world pé ìwọ ló mọ nǹkan tó ṣe, ìwọ ló mọ àwọn nǹkan kan tó ṣe, pé ìwọ náà mọ̀ pé nǹkan tó ká mọ́ ẹ lọ́wọ́ ẹjọ́, torí Ọlọ́run, ṣọ́ ká òkú èèyàn mọ́ lọ́wọ́ ni? Ṣó pààyàn ni? Mò ń béèrè ni o. Ṣàárẹ̀ ni tó pa tó tì mọ́ cupboard, àbọ̀n lórí èèyàn lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀? I just wanna know. Now you are saying ó fẹ́ lu ọmọ ẹ̀ láti gather pity party. I mean, come on, only a senseless person will not have pity on her pẹ̀lú nǹkan tó gbé dání. Àti tọ́jú ọmọ special need ó ń ṣe nǹkan tó easy. Ọmọ special need tó fún ní gbogbo owó ayé tán fowó tọ́, ìyẹn ò yọ condition ara ẹ̀ kúrò pé òbí ẹ̀ ò ní lálàṣí láti tọ́jú ẹ̀. Kò ń ṣe lálàṣí ìnáwó owó. Kò sẹ́ni tí ó mọ̀ pé àwọn ọmọ yẹn, spectrum wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi à máa nà ní all day, èmi à máa sáré kiri. Bọ́dẹ̀ ṣe ń sáré kiri kọ́ má bàa forí gbá, bẹ́ẹ̀ lòbí ẹ̀ náà láti sáré lé, kọ́ máa mú, kọ́ máa mú so, kọ́ máa tọ́ tù nínú, kọ́ máa fún lóúnjẹ, kọ́ máa fún láwọn nǹkan tó like. Do you understand? It requires more than money. It requires both parents' presence. And whereby tí wọn lè jọ wà present fún ẹyọ kan tó wà present fún must not be traumatized because she's done some things wrong. Because ọ̀yẹ́kú tóun náà sún yẹn pé ohun tóun ṣe yẹn gangan lòun fẹ́ mọ̀. Ohun tó sọ pé ó ṣe yẹn, ó fẹ́ mọ̀. Ohun tó ló ṣe yẹn, ó fẹ́ mọ̀. So that ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ gangan tó sọ fún yín lọ́dà side, ẹ lè kúkú gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ pẹ̀lú evidence. Tí mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé kẹ́ má ti débẹ̀, because mi ò ní gbà fún un. Mo ti sọ fún pé ohun ẹ ò gbọ́dọ̀ bọ́ta sórí social media. Àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu òun, gbogbo ẹni tá a rán lọ sọ́dà side, àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu títí wọn náà. Do you understand? It's not fair. You don't do that. You don't bash her. Obìnrin ni ẹ́. Ó mọ̀ pé mi ò dẹ̀ ń dárúkọ ẹ̀, mi ò ń dárúkọ ẹ̀, and you know I like you. Mi ò ń dá sọ̀rọ̀ jà yín, but don't go there in this very one. If you cannot afford to be liberal, right? Just the same way tẹ́mi ò lè bash Fẹ́mi, don't go bashing Aduke. If you bashing Aduke, I, Abike, will come and face you, Mewolaka. No, I'm out of fracas, but I think it's very unfair on the lady. Oh, more story wọn. The same way tẹ́mi náà lè mi ìfẹ́ kẹ́ bash Fẹ́mi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Fẹ́mi last time tí mo wá pé you don't do that.
You knew that this lady was going to be quitted. She was going to get eviction. Nílùú òyìnbó, ẹ máa gba prior notice. Tí ó bá kù 48 hours kan dé ọ̀dọ̀ ẹ, o ti gba lẹ́tà. Can Femi afford to say there's any recent letter? A mọ̀ pé wọ́n máa ń ṣe backyard job ní Nàìjíríà. He's a lawyer. He's in the field. He knows how to do it. Anybody tẹ́ bá láwọn títí ẹ mọ bí tẹ́ ti máa lọ serve. Tó bá fẹ́ pè ẹ́ sí kóòtù, tó fẹ́ fi ṣe jack and jill kínní, ẹ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á lọ lẹ lẹ́tà yẹn mọ́bì kan, wá ya fọ́tò ẹ̀ fún kóòtù páwọn ti serve onítọ̀hún. Yes. Now, whilst the lady was in the marriage, wọn ta ibi báyìí. Ọmọ yẹn ní pé kò sí any form of loan tóun tọwọ́ bọ̀. Wọ́n jọ ń join gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀ ni. Whatever she earns from that shop is also spent nínú ilé in the marriage. Kò kó sápò. Ẹnu ìgbà tó ní pé last year gbogbo ìjà bẹ̀rẹ̀, òun náà try àbóhùn àrí lọ́ọ̀yà. She was left with no money, nothing. Èèyàn tí ò lè concentrate. When somebody is madly in love, wọn ò lè ṣiṣẹ́. She's a full housewife. Ó ń ṣe business yẹn on the side. Ó fún àwọn èèyàn síbẹ̀. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló lóun máa ń lọ sí shop nítorí ọmọ òun, not all the time. Full housewife ni. I mean, you know what the law says abroad, whether it's loan or whatever. Prenup, what, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́ ṣe prenup àbí kí náà pé tẹ bá gbọ́, tó bá jẹ́ pé ẹ wá fẹ́ fọ finally finally. This is a court wedding, legal wedding. Kò sí ní anything tó bá wà níbẹ̀ yẹn legally, ó ń láti lọ 50-50 ni. But this girl doesn't even want that from her husband. Mi ò gbọ́ rẹ́rìn. Ó lóun fẹ́ kí ọkọ òun máa thrive, kó rówó fi ṣe àwọn movie. She was there for him. She supported him in all the movie. Fẹ́mi ò bọ́ta sọ fún yín pé ó ṣèkà fóun. So whatever tẹ bá ń try láti throw out there láti make ọmọ yìí feel bad, ẹ ẹ̀ tí ì gbọ́ ọ̀rọ̀. She's not afraid to talk. But whatever that will put her husband in bad light, kò dáa. Kò dáa. Òun ni mo ṣe àṣẹ ń clip ẹnu ẹ. Prenuptial, thank you. Yes, kí ni prenup yẹn? Ẹ mọ bó ṣe máa lọ ń bì báyìí. So báwo lẹ ṣe máa ní pé èèyàn tó wà ní court wedding pẹ̀lú èèyàn ò sọ pé ò ṣe mọ́, and ẹ serve letter ní March 2025, court ò tí hold. Àmọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe back job ní Nàìjíríà, tẹ́ bá ti live separately, which is what I believe he was working towards, pé tẹ́ bá ti live separately, after 2 years the marriage will be automatically dissolved. However, he is trying to fling out all the property she could lay right to as his partner. Ó try láti mú gbogbo property yẹn pé wọ́n lọ. That was not the only property he has, based on what the wife said. How come he did not use the rest of his landed property for loan? Why the one tí ó jẹ́ pé ìyàwó ẹ̀ ń gbé nínú ẹ̀? As far as I'm concerned, as of this day, she is still his legal wife. That is her matrimonial home. Nobody will make themselves homeless by using where they lay their head, their habitual residence, as a loan, only for them to be thrown out. No sensible person would do that. And knowing that they have a child that has special needs. Àti last week, ọmọ yẹn ò tí ì lọ sí school till bá ṣe ń sọ yìí. His uniform, ṣé ọmọ tí wọ́n ń try gbogbo possible wọn fún pé kó lè develop verbally, gbogbo ẹ̀ kí dìbẹ̀ kó lè progress, ṣé òun ló yẹ kó wà out of school, locked up in one Airbnb? Is that fair? When I spoke here the last time, ọmọ yẹn, ọmọ tó dáa ni. Mò ń sọ fún yín bíbá pé ó sọ pé ọkọ dáadáa ni Fẹ́mi. Ẹ̀yin ò ṣe wo ojú pé bóyá èṣù kọ̀ wá rí àwọn people yìí ni. And that was what she told me. If she didn't say so, I wouldn't. Ó ní ọkọ dáadáa lọ́kọ òun, ó ló dẹ̀ máa ń tọ́jú ọmọ òun. Ṣe fẹ́ kẹ́mi bá yín parọ́ bẹ́ẹ̀ yín ṣe máa ń parọ́ ni? Ẹ fẹ́ kẹ́mi sọ nǹkan tí ò sọ kì í torí pé nǹkan ṣẹlẹ̀ láàrin wọn sì kì í sí pé Fẹ́mi ó ní kò tọ́jú ọmọ. Èmi ò bá yín sọ side pé ó ní kò tọ́jú ọmọ rí ẹ lọ. Ó ló tọ́jú ọmọ ẹ̀ whilst they were in the marriage. The wife said he was a caring father, and I'm still saying it, I'm reiterating it based on her words. She said, ẹ lè quote me in case she tries to change this in court lọ́jọ́ iwájú, pé mo sọ pé òun ló sọ fún mi that Femi is a caring father, and I have it on my phone, evidence. Ó ní, "Aunty, no, he was a caring father sí ọmọ òun whilst táwọn wà no marriage." That is up to 2024. I said even after 2024 yẹn wá ń kọ́?
Ó ló sì máa ń send owó oúnjẹ sí ọmọ òun up till oṣù tá a wà yìí. Ṣẹ́gbọ́, owó yẹn wá lè má tó nítorí ohun táwọn jọ ń ṣe tẹ́lẹ̀ is like 60-40. So it means someone still has to provide either 60 or 40 to balance the equation of the needs of that boy. So if she is now out of job, either she's the one providing the 60 or the 40, where does she get it if she doesn't work? Nígbà tó ń san sípò yẹ kan lè bọ́ta. That is the need of that boy alone, of that child. So kò ń ṣe pé ọmọ yẹn ò fi nǹkan kan kún. Yes, she acknowledged that he is a wonderful father. He's trying his best. But òun náà láti ṣe àwọn nǹkan kan àsìyẹ́ láti balance up, láti support ọkọ òun. So kí ló dé ta fẹ́ bàjẹ́, ta fẹ́ tọwọ́ bọ̀? Ṣé kèmí sọ nǹkan tí ò sọ fún mi ń sìn? Tó bá jẹ́ ọmọ burúkú ni, àpárọ̀ mọ́kọ ẹ̀ náà. Á ní pé àǹtí Àbíkẹ́ kò tọ́jú ọmọ, ó àbádọ́, kò sọ̀rọ̀ pé ó fìyà jẹ ọmọ ẹ̀, kò sọ rárá nínú ọ̀rọ̀. So ẹ gbàgbé ọ̀rọ̀ marriage. Ṣe rí marriage, tẹ́tẹ́ ni. Ẹlòmíì jẹ́ ń díẹ̀, ẹlòmíì ò jẹ́. Wò wọ́n sí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe fún ara ẹ̀, o máa sọ pé o marry for the fourth time or the third time. Meanwhile, àwọn kan wà, wọn ò marry rí mẹ́wọ̀ọ́láká, wọn ò lè rọ́kọ bí bá ṣe ń sọ. Ìkò dẹ́ ṣe pé wọ́n ti use wọn bí kankan àgbébọ̀ adìyẹ ọ̀ àlòkù anybody ni wọ́n. Wọn ò sì rí bí gbà. Kò dẹ́ ṣe pé wọn ò mọ́ṣe, ò mọ́ṣe jù wọ́n lọ. Bá a ṣe kọ́ nìyẹn. Ẹlòmíì bó ṣe ń kọ kọ̀ọ̀kan ló máa máa rí mi. Ẹlòmíì ò sì lọlé ọkọ rí, àsìyànda fún. Títóbi Ọlọ́run nìyẹn nú ayé wa. So èmi ò ń condemn èèyàn kan. Do you understand? I'm not going to say what she did not tell me. All she wants back is a shop, a source of livelihood, where she can be earning money to look after herself. If she sold any land, ilẹ̀ kan tó sọ pé òun lòun ra ibẹ̀ yẹn fúnra rẹ̀ òun. Kódà kó jẹ́ Fẹ́mi gan ló bá rà fóun, ó lóun àtà náà nítorí gbogbo last year it was tough, kò sówó oúnjẹ, kò sówó kankan gbà tó gbé kinní dé, kò sówó tó fẹ́ fi gba lọ́ọ̀yà, kò sí. Ṣé bówó ló máa lu ẹni tó pèèyàn lọ́jọ́ tó dẹ̀ mọ̀ pé mi ò deserve irú ẹ̀ tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́. Tó dẹ̀ lóhun nílẹ̀ bóyá quarter land, bí ilẹ̀ quarter plot dẹ̀ ní bí half a plot, half yẹn náà quarter a plot. Àwọn orí nǹkan táwọn fẹ́ fi ṣe, ó ti bọ́ sí acquisition, ẹni tó lọ kọ́ nǹkan sí Punch. It's all lies. Ó dẹ̀ dárúkọ àwọn kan, bóyá tí pọ́pì àbí kí ló pe àti bàbá déndé kan fóun kan bá fóun kan bá fóun kan bá nígbà báyìí ó làwọn fi ra wọn kó ń ṣọmọ torí mo máa sọ pé torí tó bá parọ́ ìjọ tí n bá mọ̀ tọ́ èmi tó ń sọ fún yìí náà ni mo máa padà tún wá tú ẹ níta ń bí báyìí. That is who I am, and that's why I'm not bashing the husband as well. But how can you be bashing a woman that is going through mental torture as we speak? She's not just mental torture. Ó ti ń go through serious mental health. Gbogbo ohun tó bá sọ lásìkò ìjà yìí, ọ̀rọ̀ tán gbọ́dọ̀ máa láforíjì ni pé òun kọ́ ló ń hùwà. Because before now, ọkọ ò gbé bọ́tà ń bì kankan pé ìyàwó òun ìyàwó burúkú ni. Wọ́n máa ń take it, they are always doing lovey-dovey. Wọ́n máa ń jọ wà lovey-dovey nínú fọ́tò. Ọ̀rọ̀ tán sọ pé ó wá side Fẹ́mi Adébáyọ̀ ń bíbà yìí nígbà tó yóò wọn àtàdùkẹ́jà. Ṣé kò ń ṣe àbí kí náà porúkọ gán yẹn, Dayọ̀? Ṣé kò ń ṣe pé ó fẹ́ràn ọkọ ẹ̀ ló ṣe bọ́ta lóró pé ẹ dàdé ò lè jà mọ́ lọ́yìn? Anybody ẹ̀ lè fault ẹ̀ fún. Anybody can do anything for love. I have done same here before. Yes, anybody can do anything for love láti protect nǹkan èèyàn. There's no big deal in that. Ìjà ló dé lórí dòwe. Right now, ọmọ yẹn wà mentally drained, ó wà psychologically drained, ó wà emotionally drained. How can èèyàn tó ti wà nínú odidi ilé ẹ̀, gbogbo ohun tó ọmọ yẹn máa lò for his health progress, ó ní gbogbo ẹ̀ làwọn ti install sínú ilé yẹn, they got thrown out. What is the job of a man if you cannot protect your family? I want to ask you something. Regardless of nǹkan tóbìnrin ò bá ṣe, kí ni iṣẹ́ ọkùnrin tó lè protect ọmọ ẹ̀, kó lè fi pìtàn lọ́jọ́ iwájú pé even in the face of challenges o, nígbà báyìí báyìí o, tó fẹ́ lé pé I had to go and take another loan and another loan or whatever láti rí i pé wọn ò gba ilé lórí ọmọ mi? How can odidi ọmọ ẹ̀ be sleeping in the hotel? Kò sẹ́ni tí ò mọ bí Nigerian men ṣe máa ń discipline obìnrin tó bá jẹ́ pé àwọn náà fún ẹ ní nǹkan. So I'm not stupid. We are not gullible. The women watching this not to pass through nǹkan báyìí, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But let's say òun ló ní nǹkan ẹ̀, òun ló fling nǹkan ẹ̀. There's nothing like òun ló ní nǹkan ẹ̀ nínú marriage, nínú court wedding. Àwọn náà ní nǹkan wọn ni. One choose to be a housewife.
Taking care of the home front and one choose to be on the field. In abroad, obìnrin gbà míì náà ló máa ń wà on the field while the other one takes care of the home front. And at the end of the day, the one that does not leave the house is still entitled to whatever téyì tó wà on the field bá mú wálé, 50-50. That's what the law says. And I believe it is the same in Nigeria tí wọn bá ṣe back job pẹ̀lú ẹ̀. But àwọn Nigerian men máa ń fi pa àwọn smart. So now the court kìíní ò tiẹ̀ tí hold ẹ ti sáré lọ fling gbogbo property. Not because he's in need. Is he? Tell me. Fún ara ẹ̀ ló sọ pé àwọn over make profit lórí jagunjagun, lórí Seven Doors, lórí oníkan tó kọ́kọ́ ṣe àjàkáyé àbí kí náà ń pè náà Agẹṣinkólé or something. They made profit, whatever that profit is. Ó yẹ kán fi offset loan di gbèsè. We are not stupid. We should ask for what even court abẹ́rẹ́, court abẹ́rẹ́. But ọmọ yẹn lòun ò fẹ́ bá ṣe anything court, anything tó bá fóun lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀mí ò gbọ́rú ẹ̀rí. Tó bá jẹ́ ọmọ tó fẹ́ já dirty, á lóun fẹ́ ṣe court. She will ask for her right. It is actually her right. She's not ripping him in any way. It is her right. She's been home 7 years, 8 years. Òun nìkan ó ń tọ́jú ọmọ, ó ń ṣe gbogbo ẹ̀. Ohun tí òfin sọ kọ́ ni ohun tẹ́ ń sọ yìí. But ẹ má jẹ́ ká lọ dára because she doesn't want to go there herself. Mi ò gbọ́rú ẹ̀rí. Ó lóun.